Ìyá wa, ẹ káàárọ̀ mà o.
Ẹ káàárọ̀ o.
Ẹ dákun, ẹ jẹ́ lè bá ẹ lè sọ orúkọ yín fún wa.
Èmi ni Mrs. Jagunmólú.
Jagunmólú, simply Jagunmólú. Ẹ dákun, a fẹ́ béèrè ohun tí a fẹ́ béèrè nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀, nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílùú yìí, nípa economy Nàìjíríà, ètò ọrọ̀ ajé ló ń pè ní economy ní Nàìjíríà yìí nísìnyí. Gẹ́gẹ́ bí a ti wá rí pé a ti wá ń wọ àsìkò ọdún lọ, kí lóhun tẹ́ yìí rí ní tó ń ṣẹlẹ̀ báyìí? Kí lóhun tẹ́ yìí kọ́ observe?
Ẹ jọ̀ọ́, ohun tá a rí pọ̀, kọ́lọ́njọ́ kó ṣàánú wa, ebi ń pa wá. Ọdún dé, àmọ̀kọ́dún dé, àwọn ọmọ wa ìraṣọ ọdún wọn, ìra oúnjẹ tá a máa jẹ. Èmi fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ wọ́n. Muslim ni wá, ní mọ́tàlá ìlèmí jẹ́. Ọlọ́run má ní wá lára. Ọlọ́run jọ̀ọ́ kó ṣàánú ayé wa. Ní mọ́tàlá Jagunmólú lèmi jẹ́. Ọlọ́run dákun jọ̀ọ́ má ní wá lára. Nǹkan tí wọ́n ju nǹkan tá à ń rà ní múrí 5, ó di 2,200. A lè máa bá báyìí lọ. Kán ṣàánú wa, ebi ń pa wá, ebi ń pa wá Nàìjíríà o. À ń mú mọ́ra ní ọlọ́mọjà mú mú kú mú mọ́ra. Nàìjíríà ò rí bó ṣe rí tẹ́lẹ̀ o. Kó jọ, èmi fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ wọ́n. Ẹ́ ebi ń pa wá. Èmi ìyàwó òṣèré sọ̀rọ̀ lọ́wọ́. Ebi ń pa wá Nàìjíríà. Èmi fi títóbi Ọlọ́run bẹ̀ wọ́n. Ọlọ́run á kó sí wọn nú. Báwọn ṣe ń jẹ rice tó ń jẹ gbogbo ẹ̀, àwọn ò rí rice jẹ, gàrí la tún mu. Gàrí tá a tún wá mu náà, gàrí ti di 1,500. Èmi fi títóbi Ọlọ́run bẹ̀ wọ́n ní kọ́lọ́n jọ kó bá wa yí ìgbà Nàìjíríà padà. Ó ti sú wa o. Ọjà tá à ń rà ní múrí, tá à ń tà ní múrí 5, òun là ń rà ní ₦2,200. Àwa fi títóbi Ọlọ́run wa fi bẹ̀ wọ́n kó jọ, ebi ń pa wá, ó ń pa wá. Àti ìra oúnjẹ ọdún, àti ìra nǹkan kan fáwọn ọmọ. Arúgbó lèmi o, ẹ rí orí mi, torí ẹ mo ṣe sí orí mi dàálẹ̀ fún yín. Ebi ń pa wá o, ebi ń pa wá, ẹ jọ̀ọ́, ebi ń pa wá.
A rí pé òní ní ọjọ́ ajé.
Bẹ́ẹ̀ ni.
A sì wá gbọ́ pé òní ọjọ́ ọjà lónìí.
Ẹ rí, ẹ wo ẹtọ kíní kẹ wo bọ́jà ṣe rí.
A tún wá rí pé báyìí dọ́jà yìí, a tún wá rí pé wọ́n sọ fún wa pé òní lọ́jọ́ ọjà bàtà dọ́jà lónìí. Àwa tún wá rí pé ọjà ọ̀hún náà, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ rajà, ọjà Kí lóhun tẹ́ rí òsín?
Wọn rajà, kò kún.
Kí ló tẹ́ rí ń gbà?
Kò sówó ni o, kò sí owó, kò sí owó, kò sówó. Kó ṣàánú wa o. Rice tá à ń rà ní ₦100, ẹ̀wà tá à ń rà nígbà kòrò ní múrí 5, ó ti di 800. Kó jọ kó ṣàánú wa, àbí kó bá wa yígbà padà, kó kú ní ká máa rẹwà múrí 5 o. Kó ṣí border, kó ṣàánú ajé. Ebi ń pa wá o, ebi.
Òkú ti pọ̀ jù.
Ẹ̀wọ̀, ebi ń pa wá, àwọn ọlọ́mọdé àmúmùkùmù mọ́ra.
Ẹ dákun, a gbọ́, a mọ̀ pé ọ̀nà kan ní ibi báyìí súnmọ́ border.
Ó súnmọ́ border o, ọ̀dẹ̀ ti ti border, ṣùgbọ́n kán ṣàánú wa. Àwọn fúnra wọn, ẹ jẹ́ kí èmi sọ̀kan, ẹ dúró. Àwọn fúnra wọn ìjọba, rice tán ní káwa má jẹ mọ́, òun làwọn náà kó sínú ilé tó ń jẹ. Ebi ń pa wá.
Rice olówó ní kẹ́ máa jẹ tẹ́ bá jẹ lè?
Àti ẹ̀ kò tiẹ̀ sí rice. Ọ̀fadà ní ìsìn, dìríkà ti di 1,400.
Jìríkà ọ̀fadà rice.
Ọ̀fadà rice 1,400. Kó ṣàánú wa, ebi ń pa wá, kó ṣàánú wa Nàìjíríà. Ọjà ò yá. Ọlọ́ọ̀jà kó ṣàánú wa, àrùn oúnjẹ jẹ, kò sówó lù ú. Ohun rẹ̀ inú ẹ̀ ṣó bí gbogbo ọjà ṣe rí. Ẹ ṣó gbogbo ọjà, ẹ wà ní ọjà, ẹ wà ní ọjà, ẹ wà ní ọjà bó ṣe rí. Láìní ọjà àpọ̀, àfi títóbi Ọlọ́run bẹ̀ wọ́n. Ẹ wọ ẹ̀yìn ẹ̀ rí. Ẹ jọ, nǹkan tá à ń rà ní múrí 5, ₦100, ó di 2,200. Níbo là ń bá lù lọ? Kán ṣàánú wa, ebi ń pa wá o. Àfi títóbi Ọlọ́run àfi bẹ̀ wọ́n.
Ẹ ṣeun gan ma.
Ẹ jọ̀ọ́, àfi títóbi Ọlọ́run á bẹ̀ wọ́n ni o. Mo fi ànábì Mọ́mọ́ mo fi bẹ̀ wọ́n, sálàlà wà ní wàsálà. Mo fi Jésù mo fi bẹ̀ wọ́n o. Mo fi Jésù mo fi bẹ̀ wọ́n. Mo wá fi Ọlọ́run tó dá gbogbo wa mo fi bẹ̀ wọ́n. Ebi ń pa wá o, ebi ń pa wá, ebi ń pa wá.
Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí ma.
Èmi ni ní mọ́tàláì Jagunmólú.
Ok, ẹ ṣeun gan ma.
Torí ẹ̀ mo ṣe sírí mi ilẹ̀, mùsùlùmí ní mi àgbọ́dọ̀ sórí ilẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé ìyà ń jẹ mẹ̀kúnnù gan. Ẹjọ́, ebi ń pa wá, ebi ń pa wá o.
Ká lè mọ̀ parúgbó ni wọ́n. Ẹ ebi ń pa wá o, ebi ń pa wá o, ebi ń pa wá o. Ẹ jọ̀ọ́, ẹ má jà ṣépè sínú.
So Koiki Media bringing the world closer to your doorstep. Once again, it is the 11th day of December 2023 at Ifo Market, Ogun State, Ifo Local Government Area.
Ebi ń pa wá o.